Sọ́ọ̀sì Ọlọ́run gbọ́ pẹ́ o.
Nígbà tí èdè ọpẹ́ ti kú. Wọ́n lọ́lọ́ jẹ́ àfàyọ̀ sọdún.
Ṣé ìyá ayọ̀ ọgbà ni?
Kúdí tí ń jẹ kùndí.
Ẹran ní ń jẹran.
Sẹ́yìn ọ̀dà wa mọ̀. Ebe ẹ̀yìn lẹ fún yàrá wa lóyún tẹ́ ẹ sá lọ. Bàbá wẹ wojú wa kẹ́ ẹ wojú yín Sẹ́ẹ̀fù yín ká jájẹ.
Sáàjọra.
Bẹ́ẹ̀ bá mi tẹ́sẹ̀ fún ẹgbẹ̀n wa lépè.
Káwọ́ gbó lọ.
Àbí ẹran wa lẹ́wọ̀n.
Ká mọ́ bá fi lọ.
Ẹ sì wà lọ mọ́ṣúárì.
Kẹlẹ́ ń bá mu wa.
Bàbá wo ti àrè o. Bọ́lọ́wọ́ bá jókòó ilẹ̀ kí àwọn ní òfin ọrùn.
Bọ́ bá sọmọ òsì áńkọ́ọ̀fù ni ó mọ̀ gbé kí.
Ara ilé wa tọwọ́rú aṣọ tẹ́ ìwọ̀ yìí.
Èrè ọ̀hún lọ́wọ́ à ń gbà tí ò ní wẹ̀.
Àwa ń sọdún lónìí ni o.
Bẹ́ẹ̀ni.
Ìlóbù láwa yìí.
Bẹ́ẹ̀ni.
À ń sọdún fún àtúnjoyè.
Bẹ́ẹ̀ni.
Ilé dàbí ọ̀dà.
Àwọ̀ láti mọ̀.
Sọ̀rọ̀ wà lẹ̀ ń rò. Wọ́n láwọn ra mọ́tò fún wa.
Ẹ má ra mọ́tò fún ọ o.
Bẹ́ẹ̀ ra mọ́tò fún wa.
Á gbé ta ni.
Ẹ bá ní rọmọlanke.
Kẹ́ ẹ mọ́ kóṣù láì ta mẹ́rin sí bẹ̀rẹ̀.
Bọ́lọ́wọ́ bá tọ́ bá pò.
Owó ló fẹ́ mú.
Bọ́ bá sọ bọ́ọ̀lù sí.
Òkà rẹ̀ ànàwó ànàpàdé màlẹ́ àkí.
Kẹ́mẹ́sẹ̀ bá kàwé mọ́sẹ̀ wa. Bàbá bẹ́ kíyàn pé wọ́n ọmọlédè bòbó la ṣe kí.
Ẹkú ìṣèdá yìí, ewu ìṣèdéńjà.
Ọmọ ìṣèpètè kúndéjà pètè.
Ẹkú ewu ọmọ.
Wọ́n lọ́lọ́ mọ́jà arógun àsáré pè.
Ọmọ bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ sàmì bí ọba sáré kí ni ó jẹ̀bi ní ọ̀pá kú.
Ìtọ́lówó bá jẹ kù.
Ní tálíkà ó gbé jẹ.
Ọ̀rọ̀ tí á dàbí ọ̀rọ̀ yọ pẹ́.
Ìyá ọpẹ́ tó lọ sọ́sọ́ Ọlọ́run gbọ́pẹ́ o.
Nígbà tí èdè ọpẹ́ ti kú. Sọ̀rọ̀ wa lè rò. Wọ́n láwọn ó kó alọ́ dé.
Ẹ mọ̀ kó alọ́ lé.
Ẹ kó alọ́ dé àtàlẹ́ mọ́ lórí.
Kí ló dé?
Ẹ máa kó alọ́ dò dáńdàrú.
Kẹlọ́ dàwọ̀ odò.
Ẹ sà làsìdá tó fẹ́ làsìdí.
Dèdè méjì lọ fẹ́ ra wọn.
Wọléwọlé tó kọ́ sálángá.
Ẹnu sẹ́ẹ̀ ló kú sí.
Wọ́n lọ́lọ́ ń jẹ́ àbáyọ̀ sọdún Bólówó bá fẹ́ mutí ọbẹ̀ látòrí trọ́fì, go back, wáìnì, table water, ẹjá wa wèrè ó mutí a mọ̀ràn mọ́lẹ́wà.
Sẹ́yìn ayọ̀ ọgbà ni. Tòbó ń pa.
Ọ̀tẹlẹ̀kó.
Ọ̀tẹlẹ̀ká.
Síkíránkẹ́rù sẹ̀kẹ̀bántù.
Sẹ́nu ẹ̀bù.
Sá.
Sẹ́nu ẹ̀bù.
Níta máa múnú sà bẹ́ẹ̀ bá tí a mọ̀ tẹ́sẹ̀ fún ẹ̀kọ́ àlọ́ ọ̀ràn yẹn ń gbòòrò Ìbàdàn.
Kẹlọ́ bí àgbà pààrọ̀.
Olówó ní òkúre.
Àforítì ní ọ̀pá tálíkà.
Ká mẹ́sẹ̀ bá kàwé mọ́sẹ̀ wa sà bàbá bẹ́ kíyàn pé wọmọlédè bòbó làṣẹ kí.
Ẹkú ìṣèdá yìí, ewu ìṣèdéńjà.
Ọmọ ìṣe pété kúdéjà pété ẹ̀kú ewu ọmọ. Olówó ní òkúre.
Àforítì ní ọ̀pá tálíkà.
Olùmọ̀ wọ́ọ̀kú ni.
Ẹ̀ẹ́nì wọ́kú.
Ó fọ́tò mẹ́jà wèrè ni.
Ẹ̀ẹ́nì ya wèrè.
Alátẹ̀mẹ́rin kí ni.
Ẹ̀ẹ́nì rìn kí.
Olówó ní gẹ̀bìlà bàbá sàmúlò sí ní kúrú náà ti borí ẹ̀jẹ̀.
Tí ò bá rìn kí bò ní ó ṣe débi.
Kò sí o. Pásítọ̀ tí ó gbàdúrà fún wèrè.
Kò ní díjú.
Bọ́bá díjú.
Lóṣooṣo.
Kó tó lajú.
Ọ̀rọ̀ ti bẹ́ẹ̀
Ẹni wèrè búrẹ̀ ẹ̀jẹ̀ ní bọ́ọ̀lì mẹkáníìkì yọ̀ ọ́. Bàbá láàánú tí a nu. Jagunlabi nu. Bílẹ̀ dàbí ọ̀dà.
Àwọ̀ láti mọ̀.
Ọ̀yà kú wájú olówó. Kí mo sọ fún ọ?
Ẹ bẹ wájú mi owó náà lẹ́gbàá.
Àwọn tí ń tọ́jú tí a nu. Àmọ́ bẹ́ẹ̀ ṣe é ṣe é fọ ọgbà tiẹ̀ ni o. Ọgbà tiẹ̀ ni.
Ẹ wọ̀ kẹ́ méjì náà.
Ok. Ọ̀yà gbà gbà. Ẹ má bọ̀ olúwa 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 ẹ má bọ̀.
Ẹ bá ń kí ọ̀gá mi, ọ̀gá mi rẹ kí ẹ kí ọba.
10,000 fọ́sẹ̀ nìṣá. Ẹ mọ iyì wúrà ìlà àtà fún action. Àjẹwà tètè máa bọ̀.
Àjẹwà tètè mọ́. Wúrà nire o. Àjẹwà tètè mọ́ o. Wúrà nire o. Àjẹwà tètè mọ́.
Àtúndì bàbá tó.
Bàbá àrà tó mọ ìyí ọmọ.
Òbí wá ṣeré rí.
Bàbá àrà tó mọ ìyí ọmọ.
Ẹ má dùkú lásán. Ẹ yà mí ní. Ẹ má dùkú lásán o.
Ọlọ́run ìyá mi ni.
Bẹ́ẹ̀ yà dùkú lásán ọmọ rẹ̀ á dùn.
Àánú là ké.
Àánú lóko, àánú lọ́la. Tóbi délé ọ̀rọ̀ wọ̀rọ̀ mọ́. Kí ni wọ́n ṣe là àti omi lówó lọ́wọ́? Ẹ̀sìn àdìmúlà. Akíní wọ́n ṣe là àti omi ní bá ti ṣe.
Ẹ̀sìn àdìmúlà.
Àní bàbá tó.
Bàbá àrà tó mọ ìyí ọmọ.
Bàbá wo bàbá tiwa.
Bàbá àrà tó mọ ìyí ọmọ.
Ó dá wa lójú.
Bára kẹ́ wá ti dọ̀bẹ̀ o.
Ó dá wa lójú.
Bára kẹ́ wá ti dọ̀bẹ̀ o.
Wọ́n ní kò sẹ́ran tó yí.
Tó ṣòro fún
Lẹ́yìn wa láti jẹ kò sẹ́ran tó yí lẹ́yìn wa kò ní sọ̀jẹ̀ lọ.
Ó dá wa lójú pẹ̀rẹ̀ kẹ́ wá ti dọ̀bẹ̀.
A ní bàbá kan ò
Bàbá àrà tó mọ ìyí ọmọ.
ò fi wá ṣeré.
Bàbá àrà tó mọ ìyí ọmọ.
Ẹ kú ọdún o.
Ẹ kú ọdún.
Mo jí lọ́kùnlọ́kùn mọ̀ bọ̀kùn rẹ́rẹ́ o. Mo jí lọ́sàn lọ́sàn mọ̀ bomi ọ̀sán ọkọ̀ wọn nílọrin lónìí ẹ̀mí lówó bàbá bí ọdún. Ẹ ní ló gbé sọ̀rọ̀ bí ó ṣe jọ.
Ta lọ́lọ́run, ta lọ́lọ́run.
Ẹlẹ́bùn mi mọ́. Ẹ ṣàánú gbógun mi.
Ẹ sábà pé lẹ́yìn kan.
Àmì o.
Ọmọ ní yóò jò. Àmì o. Ọmọ ní yóò. Orí owó lẹ̀ mú wáyé.
Orí owó là ń wáyé.
Wọ́n ní orí owó lẹ̀ mú wáyé.
Orí owó là ń wáyé. Ọlọ́tẹ̀kẹ́ sọ̀rọ̀. Orí owó là ń wáyé.
Ọ̀yá, mo ní ọ̀tá yìí kéwúrẹ́.
Onígàrí rí wa, wọ́n ń bá wa lásọ. Lélẹ́wù kọ́ rí wa, wọ́n ń bá wa lásọ. Fàrí bàbá, gbèsè tí a jẹ, ó ti pọ̀. Ọ̀nà kan bọ́ sọ di. Rárá, rárá, a ò lè sanwó fẹ̀yìntì. Irọ́ ni la fẹ̀yìntì, irọ́ ni la fẹ̀yìntì, a ò lè sanwó.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @OEA_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, Ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà á pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect, fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní, ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá a dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá a ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá a dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot leak or link any of our customer privacy on social media, so their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium.
So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, àwọn tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.